Ṣé báyìí níjọba yóò máa wòran táwọn apààyàn yóò wọ ṣọ́ọ̀ṣì pa wá tán? Àwọn ẹni ẹlẹ́ni tó kàgbákò ikú òjijì ní ṣọ́ọ̀ṣì Kátólíìkì Ọ̀wọ̀ lọ́sẹ̀ 3 sẹ́yìn ń ṣẹ̀ṣẹ̀ ń fẹ̀gbẹ́ lélẹ̀ nínú sàárè wọn níbi tíjọba ìpínlẹ̀ Ondo sin wọ́n sí ni. Kó sì wáá jẹ́ pé ìpohùnréré ẹkún yìí kò tí ì kúrò nílẹ̀ tán táwọn kan tún fi kìbọn mọ́lẹ̀ tí wọ́n wọ ṣọ́ọ̀ṣì ní Kaduna lọ́jọ́ Sannde ọ̀sẹ̀ yìí, tí wọ́n tún pààyàn mẹ́ta, tí wọ́n kó àwọn ẹlòmí-ín lọ sínú igbó tẹ́nìkan ò mọ̀, tí wọ́n ja àwọn aráàlú lólè owó àti dúkìá. Háà! Ṣé báyìí níjọba Nàìjíríà yóò sì fọwọ́ lẹ́rán tí wọn yóò máa wòran bí? Nǹkan ń bàjẹ́ sí i ni. Ìpànìyàn ní ṣọ́ọ̀ṣì yìí ṣe ń pọ̀ jù. Kété tó ń fojoojúmọ́ jìnfìn yìí ò ṣẹ. Lọ́jọ́ Sannde, ọjọ́ 19 oṣù kẹfà yìí, nígbà tí àwọn ará ṣọ́ọ̀ṣì onítẹ̀bọmi Maranatha àti ìjọ Àgùdà St Moses tó wà ní Rubu ní Kaduna ń ṣèsìn òwúrọ̀ lọ́wọ́ ń làwọn agbébọn kan dé, wọ́n dé lórí ọ̀kadà ni wọ́n bá tún kó wàhálà dé bí ìṣe wọn. Èèyàn mẹ́ta ni wọ́n fìbọn pa lójú ẹsẹ̀, wọ́n tún jí àwọn míì gbé, a ò tiẹ̀ tí ì mọyì wọn. Bẹ́ẹ̀, ìbẹ̀rù ìkọlù yìí náà ló mú àwọn ará ṣọ́ọ̀ṣì bẹ̀rẹ̀ ìsìn láago 7 òwúrọ̀. Wọn kì í tètè bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tó jẹ́ wọ́n ti wáá kọlù wọ́n bẹ́ẹ̀ rí lọ́dún tó kọjá. Kódà ẹlẹ́ẹ̀karùn-ún ìkọlù náà rèé gẹ́gẹ́ bí àkọsílẹ̀ àwọn ìjọ náà káàkiri ìlú Kaduna. Èyí ló jẹ́ kí wọ́n máa sáré ṣèsìn lọ́wọ́ àárọ̀ tó fi di pé níṣe ni wọ́n tún wá lọ́ọ́ fìbọn fọ́ wọn lórí. Kò wá kì í ṣe ìlú tí wọ́n ń pè ní Rubu yìí nìkan ni wọ́n ti ṣọṣẹ́ o. Wọ́n dé Ungwan Fada, Turawa, Ungwan Makama kí wọ́n tóó dé Rubu lọ́jọ́ Sannde yìí kan ṣoṣo nílùú Kaduna nìkan. Bírú èyí bá ń ṣẹlẹ̀ sáwọn onígbàgbọ́, kí lèèyàn rò tí ò rò nípa ìjọba yìí? Ìyẹn níbéèrè táwọn èèyàn ń béèrè. Ṣé oko káwọn oníṣọ́ọ̀ṣì má lọ́ọ́ jọ́sìn mọ́ ni wọ́n ń ro ni? Àbí kí ló dé táwọn èèyàn kan yóò dájú sọ ṣọ́ọ̀ṣì tí wọn yóò déédé dojú ìbọn kọ àwọn aláìṣẹ̀ bí èyí, tí wọn yóò pa wọ́n bí ẹran tíjọba kò sì ní dìde? Bí tàwọn tí wọ́n bá pa bá gbé, kí ni yóò ṣẹlẹ̀ sáwọn tí wọ́n kó wọgbó lọ nínú ìgbèkùn? Ṣé bí wọn yóò ní káwọn èèyàn wọn tún lọ́ọ́ kówó ńlá wá ní owó ìtúsílẹ̀, wọ́n sì lè ní ìjọba Kaduna ní kó wàá sanwó ní ìdúnàádúrà yóò bá bẹ̀rẹ̀. Àwọn ẹni tọ́rọ̀ kàn yóò máa sáré kiri láti rí mílíọ̀nù gbé kalẹ̀ fájínigbé bíjọba kò bá dáhùn. Àwọn aráabí á tún wọlé díẹ̀, wọ́n á tún padà wàá kógun ja ṣọ́ọ̀ṣì, wọ́n á pa wọ́n lọ bí ẹran, wọ́n á kó wọn lọ bí ìṣe wọn. Ọ̀nà dà tógun tó ń jani nílẹ̀ yìí yóò fi ṣẹ́? Báwo làwọn tó ń fojú mọ̀mọ́ wá hùwà ìpànìyàn kò ṣe ní máa tẹ̀síwájú nígbà tí wọ́n bá ti ń ṣe é tí wọ́n ń mú un jẹ? Àwọn ohun tó ń da ojú orílẹ̀-èdè míì délẹ̀ lágbàáyé kò tó èyí tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, pàápàá nípa ìkọlù sílé ìjọsìn àwọn onígbàgbọ́. Kínní ọ̀hún fì sọ́dọ̀ wọn jù, ó sì ń di lemọ́lemọ́. Òtítọ́ ọ̀rọ̀ kò ní kéèyàn má sọ òun o. Bọ́rọ̀ bá rí bí èyí, ó ti dójú ẹ̀ gbáà ni. Ìkọlù ńláńlá méjì sí ṣọ́ọ̀ṣì láàrin oṣù kan ṣoṣo. Bíjọba yóò bá sì wí, wọn á láwọn kò sùn, àwọn náà ń rí, àwọn ń gbìyànjú. Tó, ìgbìyànjú ọ̀hún kò yọ, kò tiẹ̀ yọ rárá ni pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ yìí, nǹkan ń burú sí i ni. Báwọn èèyàn ṣe nígbẹ́kẹ̀lé nínú Ọlọ́run ọba adániwáyé, bẹ́ẹ̀ ni wọ́n gbọ́dọ̀ nígbẹ́kẹ̀lé nínú ìjọba tí Olúwa gbé sípò agbára láti tọ́jú wọn. Tá a bá ti yọwọ́ ààbò Elédùmarè, ọwọ́ ìjọba lààbò aráàlú yòókù tún wà, ojúṣe ìjọba ni. Tó bá fi ń di pé aráàlú ń gbé jàgàmù rìn, tí kálukú ń gbé bájínátù kọ́ra kiri, táwọn ẹlòmíín fóògùn abẹnugọ̀ńgọ̀ sábẹ́ aṣọ kí wọ́n tó jáde nílé, nǹkan ti bọ́rẹ́lẹ̀ fúnjọba ibẹ̀ ni. Lásìkò yìí, àwọn èèyàn ti ń dáṣà má dira o, jẹ́ kí wọ́n pa ẹ́ dànù. Kálukú ti ń wá ohun tí yóò fi gbara rẹ̀ kalẹ̀ nítorí ìjáfara léwu. Èyí ò mà sì pọ́njọba lé, ṣùgbọ́n ṣèjọba tiẹ̀ wà rárá ń làwọn èèyàn ń béèrè. Ṣé ara ẹni dáhùn sí ohun tó ń jó wa lábẹ́ aṣọ? Ọ́wù, níbo la ti kó okùn tá a fi bára wa nípò aburú bí èyí? Ìlẹ̀kẹ̀ ti já mọ́jọba yìí lọ́wọ́, bí wọn yóò ṣe sọ padà tí yóò dodidi kò yéèyàn o. A kì yóò yéé sọ tiwa ṣá, nítorí kòkòkò là á rán fáadití. Ọwọ́ tó bá sì ń dunni, a kì í kọwọ́ bẹ́ẹ̀ bábẹ́ aṣọ. Kíjọba yìí yéé wà bíi báńkújọ lásán, kí wọ́n jí gìrì lẹ́ẹ̀kan yìí, káwọn èèyàn tiẹ̀ lálàáfíà, káyé gbélé gbọ̀fà láì rojú ogun. Ọ̀rọ̀ ṣùnùkùn tá a mú wá lónìí rèé o, ẹ jẹ́ á jọ wò ó lọ́nà ṣùnùkùn.